Yawwa, they are coming back. Let's go.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ bá gbọ́ pé ojú ogun le, ojú ogun ò rọrùn. Ikọ̀ ọmọ ogun lè yí ṣe gudugudu méje tó ń ti àyà mẹ́fà. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun kó tó wá di àsìkò náà. Ẹ̀já wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Pẹ̀lú gbogbo ìpàdé àlàáfíà táwọn ìlú ṣe pẹ̀lú àwọn agbébọn ní ìpínlẹ̀ Katsina, síbẹ̀ àwọn agbébọn ò dáwọ́ ìkọlù wọn dúró. Ọ̀gọ̀rọ̀ ènìyàn náà tún ti ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tán jí gbé làwọn ọlọ́dẹ ìbílẹ̀ fẹ́ lọ gbà kalẹ̀ ò, ṣùgbọ́n ọmọ ìlú náà ṣe bẹ́ẹ̀ tán yìnbọn pa ní ìpínlẹ̀ Yobe. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ti tẹ àwọn méjì tán kó oúnjẹ àti ìbọn fáwọn agbébọn ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Àjọ EFCC ti gbé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra re ilé ẹjọ́ o, bẹ́ẹ̀ ládájọ́ ti jù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé làbújá báyìí. Ikú oró, ikú gbóná ti pa àwọn ajínigbé mẹ́ta kan ní ìpínlẹ̀ Kaduna báyìí o. Ìròyìn eléyìí bani lọ́kàn jẹ́, ó sì dunni jọjọ. Ọmọ ọdún 14 ló gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn tó lọ kọ lẹ́tà ìfẹ́ sọ̀rẹ́bìnrin rẹ̀ kan ní ìpínlẹ̀ Ògùn. Àwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ jí àgbẹ̀ mìíràn gbé ní ìpínlẹ̀ Kogi o lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́ nínú oko rẹ̀. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti múròyìn wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa òun náà lárígbà. Kókó oníròyìn lẹ́ti gbọ́ ìlátẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ máa pẹ̀kẹ́lù. Pẹ̀lú gbogbo ìpàdé àlàáfíà táwọn ìlú ṣe pẹ̀lú àwọn agbébọn ní ìpínlẹ̀ Katsina, síbẹ̀ àwọn agbébọn ò dáwọ́ ìkọlù wọn dúró. Wọ́n ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Ní abúlé tó pè ní Ungwar Gambo àti Gàwó ní ìjọba ìbílẹ̀ Malumfashi tí ń ṣe ìpínlẹ̀ Katsina, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn yìí ni wọ́n ṣe ìkọlù sí, níbi tí wọ́n ti sọdún mọ̀ wípé ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tó jẹ́ olùgbénu ìlú méjèèjì ó ní wọ́n ṣekú pa, nígbà tí wọ́n ṣe àwọn míì tán ṣe wọ́n lọ́sẹ̀. Kò tún tán síbẹ̀, ọ̀pọ̀ náà ni wọ́n ti jí gbé lọ sí inú igbó báyìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níṣẹ́ làwọn aráàlú náà wọ́n ń ṣe bẹ́ẹ̀ fi gbé bọnu pé ẹ bá ti ń ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú ẹ̀yin agbébọn yìí, ẹ sì ti ṣèlérí pé kò ní sí ìkọlù látọ̀dọ̀ yín mọ́ sí wa nínú ìlú. Bó wa ló jẹ́ sí gbogbo ìpàdé àlàáfíà tá à ń ṣe yìí sọ wá já sí pàbó ni? Ẹ sì rántí wípé ìpínlẹ̀ Katsina olóńléwájú nínú àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà, nínú ètò wọ́n sì ti ṣe ní àlẹ́ wípé gbogbo ìpàdé ọ̀hún tó wáyé ní ìjọba ìbílẹ̀ bíi Faskari, ìjọba ìbílẹ̀ bíi Kankara àti Malumfashi ní ìpínlẹ̀ Katsina yìí, gbogbo ẹ̀ ló tó ti ṣe bẹ́ẹ̀ forí sánpọ́n pẹ̀lú báwọn agbébọn wọn ò sì dẹ́kun ìkọlù wọn ní ṣíṣe sáwọn olùgbé inú ìlú ọ̀hún. Ẹni tán jí gbé làwọn ọlọ́dẹ ìbílẹ̀ fẹ́ lọ gbà kalẹ̀, ọmọ ìlú náà ṣe bẹ́ẹ̀ tán yìnbọn pa ní ìpínlẹ̀ Yobe. Abúlé tó pè ní Sandi ní ìjọba ìbílẹ̀ Gulani tí ń ṣe ìpínlẹ̀ Yobe oníṣẹ̀lẹ̀ tó ti wáyé o lánàá tí ń ṣe ọjọ́ 11 nínú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 5, aago 4:30 ìdájí ọ̀nà ní ìṣẹ̀lẹ̀ náà ó wáyé, pẹ̀lú bá ṣe ṣe náà lè wípé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó jẹ́ fìjìláńtẹ́ táwọn láti Damaturu tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Yobe, ó ní ẹni tó já aṣáájú wọn Dansuwa àti Umaru tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣáájú wọ inú ìlú ọ̀hún, níbi tá ti sọ dímọ̀ wípé ènìyàn tó jí gbé náà làwọn fẹ́ lọ gbà kalẹ̀, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ọmọ ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ tán yìnbọn lù, níbi tá ti dárúkọ Ahmed Shuwa, ẹni ọdún 37, àti Muhammadu Bello, ẹni ọdún 37, nínú tí wọ́n sì ṣe ní àlẹ́ tán ṣe ní àlẹ́ wípé ìbọn tán yìn lu Ahmed Shuwa yìí ó padà gbẹ̀mí lẹ́nu rẹ̀ kó tó di pé ó délé ìwòsàn, ṣùgbọ́n tí Muhammed Bello tó ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn báyìí. Bẹ́ẹ̀ nàná tó fi páńpẹ́ òfin gbé arákùnrin tó pè ní Alhaji Lawan. Lẹ́yìn ilé iná tó gbé ọ̀kadà àti kẹ̀kẹ́ tí wọ́n gbé lọ. Níṣẹ́ ni iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Yobe ni wọn ò fi ọ̀rọ̀ náà tó àwọn létí o, wọ́n kàn déédéé ṣe iṣẹ́ ọwọ́ tiwọn ni. Àtọ̀tún àtòsì, ẹni tó fẹ́ lọ rí gbà kalẹ̀ nínú ìlú wọn ni wọn ò rí gbà. Bẹ́ẹ̀ náà tún ṣekú pa ẹlòmíì tí wọ́n tún fi páńpẹ́ òfin gbé ẹlòmíì. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Yobe ni àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún, bẹ́ẹ̀ làwọn ti ń tọpinpin àwọn tó hùwà náà nínú ikọ̀ fìjìláńtẹ́, táwọn yóò sì fojú wọn Winá òfin bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ti tẹ àwọn méjì tó ń kó ìbọn àti oúnjẹ fáwọn oníṣẹ́ láabi ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún o. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, Tochukwu Nkega, tó fi léde síta, ó sọ dímọ̀ wípé pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún àti kọfíjìláńtẹ̀ Agúnláchẹ̀mbà ní ìpínlẹ̀ Anambra, ó ní wọ́n ti ṣe àṣeyọrí ní àná ọjọ́ 11 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí nítòsí agbègbè tó pè ní Ozumogbu àti Agúlẹ̀ Ezechukwungwu ní ìpínlẹ̀ Anambra ọ̀hún, níbi tá ti ní ọwọ́ tẹ ọ̀dọ́kùnrin tá porúkọ rẹ̀ ní Mmadubuchi Ike àti Chinonso Uzunobi, tí wọ́n sì ní àlẹ́ wípé wọ́n ń ṣe bẹ́ẹ̀ kó oúnjẹ fáwọn agbébọn tá ń domi àláfíà ìpínlẹ̀ Anambra, tá ń dá láàmú, àtòhun ìjọ olóró míì tá ń kó fáwọn ènìyàn náà. Gẹ́gẹ́ bá ṣe wá sí ní àlẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ohun ìjọ olóró nínú ìtẹ́wò lójúmọ́ máwòrán yìí oná bálákàtà àwọn ènìyàn ọ̀hún, nínú ètí wọ́n sì ṣe ní àlẹ́ wípé wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ nípa àwọn tí ń ṣiṣẹ́ yìí ọjọ́ ti pẹ́, bẹ́ẹ̀ náà tọpinpin wọn débi ikú tó pẹ́ ẹni tán pè ní olórí ọ̀dọ́ etí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bígì ní agbègbè Òpọ̀rọ̀ ní ìpínlẹ̀ Anambra ọ̀hún. Àtọ̀tún àtòsí báyìí níṣẹ́ náà ni ìwádìí ń tẹ̀síwájú láti mọ àwọn ènìyàn tí wọ́n ń jíṣẹ́ fún ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Anambra kán lè tètè fi páńpẹ́ òfin gbé àwọn náà. Àjọ EFCC ti gbé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra ilé ẹjọ́ ò, bẹ́ẹ̀ ládájọ́ ti jù sí ẹ̀wọ̀n Kùjé làbújá báyìí. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra tó tún jẹ́ mínísítà tẹ́lẹ̀ fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Chris Ngige, ó ní ó ti bára rẹ̀ ní ilé ẹjọ́ gíga làbújá lẹ́nìí tí ń ṣe ọjọ́ 12 inú oṣù kejìlá ọdún tá a wà yìí lórí ẹ̀sùn tí àjọ EFCC, ìyún àjọ tó ń mójútó lílo ìyún àjọ tó mójútó lílo owó ìlú ní pọ́npọ́n àti ṣíṣe owó ìlú báṣubàṣu, lórí ẹ̀sùn tí wọ́n fi kan ẹni tó jẹ́ mínísítà tẹ́lẹ̀ ọ̀hún. Ìtànṣe náà lè wípé owó tó tó ₦2.2 billion oníbẹ̀ ní àkàtà rẹ̀ tó ṣe báṣubàṣu lásìkò tó wà ní ọ́fíìsì gẹ́gẹ́ bí mínísítà àti gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí adájọ́ Mariam Hasan tí ó àmọ́ adájọ́, ó ṣe ní àlẹ́ wípé kó tẹ̀ tó di pé àmọ́ gbọ́ ìgbẹ́jọ́ nípa bá ṣe gba béèlì ẹni tó jẹ́ mínísítà tẹ́lẹ̀ yìí, ẹ jẹ́ ká lọ rèé fi sí ọgbà ẹ̀wọ̀n Kùjé. Tó bá wá di ọjọ́ 14 inú oṣù tá a wọ̀ yìí, ìgbẹ́jọ́ rẹ̀ yóò máa tẹ̀síwájú láti mọ̀ ọ̀nà bóyá wọ́n fi àyè béèlì rẹ̀ kalẹ̀ àbí wọn ò ní fi sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ẹni tí wọ́n pè lẹ́jọ́ ọ̀hún, èyí mínísítà tẹ́lẹ̀, ó lóun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun o, torí pé lásìkò tí òun wà ní ọ́fíìsì gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sí tó burú nínú pé òun gba ẹ̀bùn lọ́wọ́ àwọn tó jẹ́ òṣìṣẹ́ táwọn gbé iṣẹ́ fún, léyìí tó sì ní Nigeria Social Insurance Trust Fund náà bọ́ àwọn ní ẹ̀bùn ní àsìkò tó wà ní ọ́fíìsì láàrin oṣù kẹsàn-án ọdún 2015 sí oṣù karùn-ún ọdún 2023. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ bí Ngige bó ṣe ń délé ẹjọ́ àti bí nǹkan ṣe lọ nílé ẹjọ́ ọ̀hún.
I don't know. I don't know. It's just me and yeah. But the others are coming.
Okay.
We need to serve you guys.
In this matter?
Yeah.
Okay.
They didn't allow us to serve you yesterday.
But I was in the office.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà nìròyìn wa ló ń sún sí báyìí. Ikú oró, ikú gbóná ti pa àwọn ajínigbé mẹ́ta kan ní ìpínlẹ̀ Kaduna o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tún ti ṣe bẹ́ẹ̀ ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ káwọn oníṣẹ́ láabi agbébọn, agbésùmọ̀mí àti ajínigbé kan fi ẹ̀dọ̀ sórí òróǹro ní kọ̀rọ̀kọ́ndé orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ ọmọ ogun ti Operation Enduring Peace ó ní wọ́n tún ti ṣe àṣeyọrí ní agbègbè tó pè ní Bakin Kogi, ìjọba ìbílẹ̀ Jema'a ní ìpínlẹ̀ Kaduna lánàá ọjọ́ 11 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlẹ́ wípé níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ti rí dájú pé ètò ààbò tó péye ó Gbọ́dọ̀ wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tí à ń wò lọ́ọ̀kan yìí. Ètò mú wọn kí wọ́n ṣe bẹ́ẹ̀ máa dọdẹ àwọn ènìyàn ní òpópónà tí wọ́n lọ wà ní Dongama sí Gòdògòdò ní ìjọba ìbílẹ̀ Jẹ̀má yìí, níbi tó ti ní wọ́n kẹ́fìn àwọn ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní inú igbó, èyí tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ rọ̀jò ìbọn léra wọn lórí, níbi tí wọ́n ti ṣekú pa mẹ́tẹ̀ẹ̀ta nínú àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Bẹ́ẹ̀ náà tún gbóhùn ìjólóró kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà, èyí tí wọ́n sì ní àlẹ́ pé àwọn agbébọn ajínigbé náà ó ní wọ́n ti ń ṣọṣẹ́ ní àtọjọ́ tó ti pẹ́, pàtàkì jùlọ ní òpópónà Dongama sí Gòdògòdò ní ìjọba ìbílẹ̀ Jẹ̀má yìí, èyí tí wọ́n sì ṣe àṣeyọrí rẹ̀ lánàá òde yìí. Gómìnà ní ìpínlẹ̀ Rivers Fubara ti gba káàdì gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC báyìí o. Gómìnà ti ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara, ó ní òun náà ti ṣe bẹ́ẹ̀ gba káàdì ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC lóòótọ́ àti lódodo lẹ́ni ọjọ́ 12 inú oṣù kejìlá ọdún tá a wà yìí. Ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ kí gómìnà ọ̀hún káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC, tí wọ́n sì ti fún ní káàdì ìdánimọ̀ lẹ́yìn tó ti fẹ́ gbé òṣèlú PDP sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC fún ìtẹ̀síwájú ìpínlẹ̀ Rivers. Ọlọ́ọ̀bọ tìǹwà ẹgbẹ́ wa débẹ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ọyẹ́ tó já máa tẹ̀síwájú báyìí o. Ìròyìn eléyìí ló bani lọ́kàn jẹ́ pẹ̀lú bí ọmọ ọdún 14 kan bó ṣe gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn tó kọ lẹ́tà ìfẹ́ sọ̀rẹ́bìnrin rẹ̀ tán ní ìpínlẹ̀ Ògùn. Ọmọ ọdún 14 kan tán pé orúkọ rẹ̀ ní Pẹ̀lúmi ní agbègbè Onípàànù ní ìpínlẹ̀ Ògùn. Oníṣẹ̀lẹ̀ lè òní ó ti wáyé pẹ̀lú bá ṣe sọdún mọ́ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ìyá ọmọdébìnrin tó kọ lẹ́tà náà ránṣẹ́ sí, tí wọ́n pe tí orúkọ ìyá náà ń jẹ́ Rúkàyá, tó sì pe orúkọ ọmọ rẹ̀ ní Àdíjà. Ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní ọjọ́ 10 inú oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ yìí. Ó ní níṣe ni ẹnìkan mú lẹ́tà àti ẹ̀bùn tó jọjú gbèsè tó mú wá fún ọmọ òun Àdíjà, ètò àwọn òsì mẹ́ni tó fi ẹ̀bùn náà ránṣẹ́. Ó ní ṣùgbọ́n ọmọdékùnrin ọmọ ọdún 14 tó pè ní Pẹ̀lúmi yìí, ó gọ pamọ́ síbì kan. Nígbà táwọn sì béèrè pé ta ló fi ẹ̀bùn ránṣẹ́, níṣẹ́ ló yọjú síta, èyí tó ya ọmọ rẹ̀ Àdíjà lẹ́nu pé òun ò mọ̀ rí. Bẹ́ẹ̀ làwọn òjọ ní ọ̀rọ̀ kankan sọ lásọtì tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ náà ti di ariwo tó ń ya àwọn ènìyàn lẹ́nu, níṣẹ́ náà ṣe náà lẹ̀ wípé àwọn olùgbé agbègbè náà wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọmọdékùnrin tó jẹ́ Pẹ̀lúmi yìí, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ pé awù mélòó lọ́jọ́ orí tiẹ̀, ìwọ ọmọ pínrín sí yìí, ọmọ ọdún 14 péré, ó ló ń kọ lẹ́tà tó tún fi ẹ̀bùn ránṣẹ́ sí ọmọbìnrin. Ó ní fún ìdí wọ́n ní fún ìdí èyí, n tó ń ṣe ó kéré jọjọ sí ọjọ́ orí rẹ̀. Tó bá ti lè wá ń ṣe léyìí, kó sì máa múra àti ṣe ìgbéyàwó. Wọn ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe àwàdà, èyí tó padà bẹ́yìn yọ fún àwọn ènìyàn ọ̀hún nílẹ̀ tí wọ́n ní ó bà ọmọdékùnrin ọ̀hún lọ́kàn jẹ́, tó sì ló kó ìbẹ̀rù fún un wípé tí ìyá òun bá lè gbọ́ sí ọ̀rọ̀ náà, ó ṣeéṣe kó fẹ́ẹ́ fi lùlù pa ti olódì òun jẹ. Èyí ló sì mú kí wọ́n ní ó lọ ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ ní nǹkan dédé aago 7 ìrọ̀lẹ́ ọjọ́ burúkú èṣù gbomimu yìí. Àwọn agbébọn náà tó ti ṣe bẹ́ẹ̀ ṣe bí ìṣe wọn ò pẹ̀lú bọ́n ṣe já àgbẹ̀ mìíràn gbé ní ìpínlẹ̀ Kogi lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́ ní inú oko rẹ̀. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Dàda Bàbátẹ́gẹ̀, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Old Soldier, ó ní wọ́n ti jí gbélé ní ọjọ́ 12 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, lásìkò tán ní ṣiṣẹ́ oko lọ́wọ́ nínú oko rẹ̀ ti bẹ ní ìtòsí iléèwé St Kizito's College, St Kizito College ní Ìsànlú, ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Jàgbà ní ìpínlẹ̀ Kogi. Kẹlẹ́dùmarè kó bá wa dáwọ́ ìjínigbé àti ìṣekúpani ìkọlù gbogbogbà, kó bá wa dáwọ́ ẹ̀ dúró ní orílẹ̀-èdè Nàìjíríà àti kọ̀rọ̀kọ́ndù àgbáláyé gbogbo.
Àyànfẹ́ máa ṣe ẹnu mi ń dédé síbi fún ti àsìkò yìí nígbà tí n kì í ní wípé iṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú ìfẹ́ lẹni tẹ́ fi ń gbà mí ní gbogbo ìgbà àti gbogbo àsìkò sáì kí rìn kórí mọ́ mi lọ́rùn ẹni ibi tó bá kù díẹ̀ káàtó tẹ́ fẹ́ pàkíyèsí wa sí, ẹ kàn sí wa lábẹ́ aṣọ. Bó bá sì jẹ́ lójú òpó ayélujára WhatsApp tá a fi nọ́mbà rẹ̀ sójú mọ́ màwòrán yìí ni àní tẹ̀tì láti máa dá yín lóhùn gbogbo ìbéèrè yín àbí ntẹ bá fi tó wa létí. Bẹ́ẹ̀ ni tẹ bá láwọn ìròyìn kan tẹ fẹ́ pàkíyèsí wa sí, ẹ mọ́ tẹ̀tì láti kàn sí wa lábẹ́ aṣọ. Èdùmàrè yóò máa dáàbò rẹ̀ bò wá bó ṣe lè wù kó le tó lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò ní lè mọ́ mi o, àyànfẹ́ kò sì ní lè mẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa náà lórí ìkànnì ALF Yorùbá TV. Ó dàbọ̀ fún tàkókò yìí náà o.
ALF Yorùbá TV.